Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Àmín. Ah, tó Ọlọ́run, mo dúpẹ́ fún ọ, mo dúpẹ́ fún ọ. Tá a bẹ̀rẹ̀ náà iná àlá tó bá débi tó dé yìí, Olúwa, ọpẹ́ ni fún ọ. Ìyá Àlàkẹ́ o, ìyá Àlàkẹ́.
Náà Aláàjì.
Ahẹ́n, bá mi gbé ìrẹsì ọ̀hún wá.
Ó dáa o.
Bá mi gbé wá. Kárí.
Assalamu alaikum Aláàjì.
Aleykum salaam. Aleykum salaam. O ṣeun. Orí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Jákàlá yàn kó mẹ́lẹ̀ ni. Èyí tó kàn ní pé ọ lọ rí bá mú múdù wá nulẹ̀.
Aláàjì, ẹ wọ́n tún ní múdù nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ fọwọ́ fi wọn nǹkan tẹ́ wọ̀n.
Ìyá Àlàkẹ́.
Aláàjì.
Lóòótọ́ a ní ọwọ́, àmọ́ múdù ń bẹ nulẹ̀ fún mi.
Ṣebí wọ́n sọ pé dèdè múdù náà lọ́wọ́ gan. Ẹ fọwọ́ fi wọn nǹkan tẹ́ wọ̀n kó lè kárì.
Ọ̀dà o, dèdè múdù lọ́wọ́. Kí wàá ní iṣẹ́ múdù tí mo rà sínú ilé?
Inú orí kò ṣe pàtàkì o.
Ó ṣe pàtàkì.
Ẹ jẹ́ ń bá yín gbé kan wá kẹ́ fọwọ́ fi wọn nǹkan tẹ́ wọ̀n.
Ọ̀kadì tẹ lọ gbé ke wọn lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá. Ó ní wọ́n lò múdù. Ó sì jẹ́ pé torí ẹ̀ ni mo ṣe rà á sínú ilé.
Aláàjì.
Ẹ̀yin ò wọ́n tẹ̀ da.
Ẹ fọwọ́ fi wọn tẹ́ bá ti fi ọwọ́ sí ní sí tiẹ̀ wọ́n. Ẹ ó mọ̀ ká.
Ó ṣe èmi náà mọ̀ ní pápápá lọ̀rọ̀ títí ẹ. Àmọ́ lọ bá mú wọlé kọ́ lọ mú múdù wọn fún.
Ṣọ́pọn dandan lọ̀rọ̀ múdù yìí ni Aláàjì.
Ìtorí ẹ̀ ni mo ṣe rà á. Ọdọọdún la máa ń lo múdù. Tí n bá tún fi wọ́n tán lọ́dún yìí nísìn, ó tún dọdún míì.
Ibo mo wá mọ̀ tí múdù wà báyìí?
Ọ̀kàrẹ̀ wọn ó ju èyí tó wà fún ọ. Wọ́wọ́ nulẹ̀, wo orí àrùmọ́ à. Kó gbé tàbúrò kó fi wò ọtí gbọ́. Orí ohun tá a gbé ní múdù òun rè, òun ní bí wọ́n ṣe sọ fún wa. Òun múdù kan rè. Ó ní
Ení, èjì,
mẹ́rin ẹ̀ bẹ́ẹ̀, òun ní tèèyàn kan. Mẹ́rin ẹ̀ dáadáa, mẹ́rin ẹ̀ ní tèèyàn kan.
Ti kún jù Aláàjì.
Filẹ̀ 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 bẹ́ẹ̀, ah, bákan náà ló gbọ́dọ̀ wà. Mẹ́ta mẹ́ta. Mẹ́rin orí mẹ́rin ń tèmi ni ti tèmi ni Ẹ̀ ń wọ àwọn tiẹ̀ nísìn.
Tẹ̀yin. Ení, èjì, mẹ́ta,
Ẹ̀rin.
Ìsín ẹnìkan yóò gba ilé yẹn bó ṣe wà yẹn.
Eléyìí nìkan, a ní gbogbo ìtọ́ wà níbí la fẹ́ yàn síbẹ̀, ó kù àwọn ọmọ.
Àwọn ọmọ. Àlàkẹ́, Ràfíà, Àlàbí, Anzima.
Àlàbí, Ọjọ́ mẹ́rin ọgbàgbé. Ọmọ ọ̀dọ́ wa ń kọ́.
Ẹ èwo tún ní tọmọ ọ̀dọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó wà.
Ṣé bá ń fún lóúnjẹ? Ibò náà ságbàwẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ pé mẹ́rin mẹ́rin ọ̀nà
méje.
Mẹ́rin mẹ́rin ọ̀nà méje.
Méje.
Ìrẹsì ti tán lẹ́ngbà yẹn. Kí ló wá fẹ́ kù?
Bí ìrẹsì bá tán, ara rẹ̀ sì mí ìyá Àlàkẹ́. Tẹ̀ gbọ́, nígbà tó ń sọ̀rọ̀ ọwọ́ ọwọ́ ọwọ́, ọ̀ya ká tẹ̀ fi wò bóyá.
Ó yá.
Ká fi wọ́n wò. Ọ̀ya wò.
Òótọ́ ni o.
Sókún.
Kò kún o. Òótọ́ ni kò kún o.
Ọwọ́ ẹlòmíì tóbi, ọwọ́ ẹlòmíì sì kéré. Àmọ́ nígbà tá a ti lo múdù, ó parí. Kámikàmì kámi kan kò ní sí fún wa. Nítorí náà ńkọ́, ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí nílé, ẹ̀yin náà ẹ lọ yọ jákà tiyín o. Èmi ti yọ jákà tèmi báyìí. Ẹ̀yàn tiyín, ẹ̀yàn tàwọn ọmọ yín, àtọmọ tó ń jẹun lábẹ́ yín pàápàá, ẹ̀yàn tiwọn náà.